Aláròye máa wí o.
Ní agbègbè Ansarul Islam Ògidì nílùú Ìlọrin ní Aláròye Online Television wà báyìí, níbi tí wọ́n ti wó ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù léyìí tó dá rògbòdìyàn sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá àti àwọn ọ̀dọ́ tẹ̀gbẹ́sùn. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ṣọ́ọ̀bù tí wọ́n wó ọ̀hún.
Ọmọ́táyọ̀ Ahmed. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé ilé la wà tá a ti gbọ́ lánàá, èmi sì débí ìjẹta. Lọ́sà ṣe sọ pé wọ́n yìnbọn, wọ́n ń pa àwọn èèyàn àdèdè bí kálukú ní sáfàsálà fẹ́mi ara rẹ̀ pé ibi tá a dé lánàá bí wọ́n ṣe lè túmọ̀ yìnbọn àwọn náà, àwọn bàbá baálẹ̀ náà sì fún wa ní ìwé pé fọ́ọ̀mù pé kí kò sí wàhálà ká mọ̀ tajà wa. Àwọn tí wọ́n pè àwọn kóòtù, àwọn ti lọ kóòtù, àwọn ti jàre.
Baálẹ̀ tìbo?
Baálẹ̀ Tẹ̀gbẹ́sùn ló fún wa fọ́ọ̀mù. Mọ́gàjí Tẹ̀gbẹ́sùn.
Kí wàá ní àwọn olè á gbọ́ pé wọ́n wó ṣọ́ọ̀bù? Ǹjẹ́ ẹ gbọ́ pé awuyewuye wà lórí ilẹ̀ yìí tẹ́lẹ̀?
A gbọ́ pé awuyewuye wà bẹ́ẹ̀, wọ́n ní kò sí pọ́blẹ́mù pé àwọn ti sẹ́ńtù ẹ̀, àwọn ti lọ kóòtù, àwọn ti dé, wọ́n sì láwọn Tẹ̀gbẹ́sùn làwọn ní. Iná lẹ̀mí wá fi balẹ̀. Kíjọba
A ti kọ́kọ́ gbé kíọ̀sì kalẹ̀, wọ́n sàn àwọn ọmọ kíọ̀sì o. Wípé kíni búlọ́ọ̀kù làwọn fẹ́, tó lè yáwó 200,000, kálukú lè yàtọ̀ fi mọ́.
Wípé búlọ́ọ̀kù làwọn fẹ́, wọ́n ní ká Owó gbọ́múlé látàlá sí lọ yá, kí ìjọba ṣàánú wa, kán wo ojú àánú ṣe wá o. Kò sí kankan lọ́wọ́, ká mọ́ sùn lé ní kálukú ń bá kíkọ́ ọmọ wa mọ̀ dọ́mọ lọ́mọ.
Kí wàá ní lẹ́yìn ìgbà tí wọ́n wó ṣọ́ọ̀bù yìí tán, kí ni Mọ́gàjì Tẹ̀gbẹ́sùn tó fún yín nílẹ̀, kí ni wọ́n sọ?
Àwọn tí wọ́n wá lọ́kàn balẹ̀ àrí wọn, ààrẹ nìkan kan nù wọn. Ẹ ṣàánú wa kíjọba fàánú gbà wá o. Àtijọ́ àti mu wa kọ́mọ́ nira o. Àríkì kankan tá a ṣe gbogbo kọ̀ǹténà wa, wọ́n ti wó, wọ́n ti kọjá wa jẹ́. Ẹni tó ní búlọ́ọ̀kù wọ́n ti wó, gbogbo owó àrí gbogbo ọjà wa wọ́n ti gbé lọ, wọ́n ti bàjẹ́, wọ́n ti wó dànù, kò sí kankan mọ́.
Aminatu Ibrahim.
Ṣé ṣọ́ọ̀bù yìí náà wà lára àwọn ṣọ́ọ̀bù tán wó?
Ó wà ń bẹ̀ o.
Báwo ni ìṣẹ̀lẹ̀ ń ṣe ṣẹlẹ̀ gan?
Ah, ìjẹta tí ń ṣiṣẹ́ ń bẹ̀, ń mọ gbogbo ìwòyí ìjẹta ní mọ, mo sì mọ ó sì dókè. Inú kí n kà kọ́dà ti ṣe gbogbo kìíní tó ti yé àbí bó sì lé nǹkan bí aago 6:30 ni mo kọjá kò ní àyè. Tó òkúta wà ń bì àrí nǹkan kan. Àmọ́ àbálọ́jà ń fi mí lẹ́kàn balẹ̀ yìí pé sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ti jẹ́ ẹni tí mo fi wá bẹ̀ wá sí ogun tí mo ṣe níjẹta.
Ǹjẹ́ sẹ́yìn mọ̀ bóyá ìjà wà lórí ilẹ̀ tán fún yìí tẹ́lẹ̀ àbí kò síjà?
Wọ́n ní àwọn bàbá lọ́jà ń fi wá lẹ́mi balẹ̀ pé kò sí nǹkan kan. Wípé kò sí nǹkan kan ká mọ́ kó yàdé mi kó gbogbo dúkìá mi wà àti owó tí mo yá àti gbogbo tí mo ní ní pátá mo fi ṣe é.
Àwọn wo gan ló wá wó, àwọn wo gan lè rò pé wọ́n wó kinní yìí?
Á èmi ọmọ èmi wọ́n ní dúkìá ló wò dé. Orílẹ̀ tá a wà ńgbà wọ́n ní wọ́n yìnbọn, wọ́n ń pààyàn, àwọn ò lè jáde. À kàn múra mọ́lẹ̀ pẹ̀lú owó tá a ná, pẹ̀lú owó tá a lọ lè yá là ń múra mọ́lẹ̀, àrí nǹkan kan ṣe. Ṣé wàá pé láàárọ̀ tí wọ́n ní tọ̀ àwọn èèyàn ń bẹ́ ń bẹ́ la fi wá àsìdéyà ọwọ́ kọ́ sunkún lọ gbádárí pé owó tí mo yá bó ní í ṣe tọ̀ bó láwàá ṣe. Mọ́wọ́ yìí kẹta ń bẹ́ mi tí ìmọ̀ tí bíríkìlà ń bá mi ṣiṣẹ́ kíkankíkan.
Kí ni ẹ wá fẹ́ kí ìjọba ṣe fún yín lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí?
Àwọn dákun wọ́n ṣàánú mi, mo lọ yáwó yìí ni o. Nígbà tí ń lọ ibì kan ni wọ́n ṣe wọ́n ní wọ́n nájà yín àyè, wọ́n ní wọ́n jà lẹ́yìn àyè lèmi náà fi wá mo lọ yáwó. Mo yáwó lura wọn ni. Nígbà mo ti bẹ̀rẹ̀ ní tí ń yáwó, tìjẹ́ta yìí tí mo ṣe yìí náà mo yáwó ni. Àyè mo ti dé ìtàn ya gbogbo ẹ̀ lulẹ̀. Tẹ bá rí níṣẹ́ rí pé ọwọ́ ìjẹta ń bẹ nílẹ̀ ilẹ̀ tí wọ́n ṣe. Ẹ dákun àwọn ìjọba wọn ṣàánú wa, kó bò wá láti lọ lọ́wọ́ ọba àwọn náà. Ọlọ́run ò ní bàjọba jẹ́ mọ́ wọn lérí, wọ́n dákun.
Àmínà tó ò sọ fún wa o. A lè láàárọ̀ iná lèmi ń gbọ́ torí mi ò sí nílé tẹ́lẹ̀. Lóò wọ́n sì ní àwọn wa kọ́. Wọ́n lẹ́ni tó bá ní kọ̀ǹtínà kó gbé wá. Kò bá ṣe gbé kọ̀ǹtínà tí mo ní, mo gbé wá tí mo lọ gbà á láàárọ̀.
Ta ló ní kẹ́ máa gbé kọ̀ǹténà, ta ló ní kẹ́ máa gbé kọ̀ǹténà wá?
Àwọn ìyá lọ́jà àti bàbá lọ́jà ni wọ́n ṣe fọ́, wọ́n ń sọ fún gbogbo èèyàn. Wọ́n ya kinní rẹ̀ síta ń bẹ̀ yẹn. Wọ́n sì ní kò sí ọ̀nà kankan, wọ́n gba fọ́ọ̀mù, a gba fọ́ọ̀mù, fọ́ọ̀mù bẹ́ẹ̀ lé gan. Àwọn náà wọ́n ní ká wá ń jò ní nǹkan báyìí, wọ́n sì fún wa ńlẹ̀, wọ́n fún kálukú nílẹ̀ tiẹ̀. Bá a ṣe wá náà, àti ìrówó tá a fi tajà, mo kàn gbé kọ̀ǹtínà yẹn kalẹ̀. Àfi tó di láàárọ̀ yìí, tán sọ pé wọ́n ní wọ́n ti dá wàhálà kalẹ̀, mo débì mi bá kàn mí mọ́. Àmọ́ dédé bó ṣe ṣẹlẹ̀, wọ́n sà láwọn kan wá pé wọ́n ní wọ́n fẹ́ wá sọ fún wọn pé wọ́n náà sọ pé wọn ò fara mọ́ pé ká dúró bí mọ́.
Wọ́n láwọn ọmọ tẹ̀gbẹ́sùn bíi náà wọ́n dá wàhálà lẹ̀ tí gbogbo ẹ̀
Kí ni a fẹ́ kí ìjọba ṣe fún yín?
Tọ́ kán ràn mí lọ́wọ́ ni o, kán ràn mí lọ́wọ́.
Ṣé wọn sábà ọjà tí ń jẹ́?
Wọ́n bọjà jẹ́, wọ́n sì gbé kọ̀ǹtínà yìí. Kódà rí ẹ kí bá tiẹ̀ rí kinní rẹ̀ yìí rí nǹkan kan ẹ̀yìn rí nǹkan kan.
Balikis Ibrahim. Bẹ́ẹ̀ náà ni o, a gbé kíọ́sì wá bíi 300,000 ni mo sì ra kíọ́sì. Wọ́n sì ní pé wọ́n kálukú pé wọ́n máa mú ìsọ̀ ní ilẹ̀ tẹ̀gbẹ́sùn. Làwọn náà gbọ́, làwọn náà bá wá. Kọ́dà àbálọ́jà gangan ni mo rí tí mo ṣàlàyé fún pé owó èmi náà kémi ló múlẹ̀ ń bí. Wọ́n sì fún mi ní ilẹ̀ yẹn. Mo sì gbé kíọ́sì mi síbẹ̀, 300,000 ni mo sì rà. So ilé alẹ́ àná, mo sáà ń gbọ́ tí wọ́n ń yìnbọn kankan. Wọ́n ń gbọ́ ọ̀sán àná. Wọ́n ṣàlàyé jí mi pé àtà ti ṣẹlẹ̀ onítẹ̀gbẹ́sùn kankan, a lè dúró síbẹ̀. So wọ́n ṣàṣẹ gbọ́ wọn ní kó tó gẹ́gẹ́ aago 4 sí tí kankan bá 350 àbí kíní kan. So wọ́n ṣà ní pé ẹ ká wá check ẹ̀ wò, pé wọ́n ti ní ká máa kó àwọn nǹkan. Adúlẹ̀ báyìí, gbogbo àti ẹyin tí mo kó sínú kọ̀ńténà gbogbo ẹ̀, kò sí kankan tí mo rí ń bẹ̀ mọ́. Kọ́lá yẹn rí ẹ̀rọ kọ̀ńténà báyìí, 300,000 sí ni mo lọ yáwó lọ lè ṣe ni.
Ṣé wọn sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn tó fún yín lẹ̀, ṣé wọ́n làwọn làwọn nílẹ̀?
Wọ́n ní àwọn làwọn ní pé àwọn yìí ti fa kéèsì ọ̀rọ̀ yẹn, wọ́n yìí ti ní àwọn ti rìn nù. Gbogbo wọ́n sì ń sọ ní gbogbo èèyàn, kò sẹ́ni tí ò gbọ́ pọ́n láwọn làwọn rìn, wọ́n sì gbé lọ sóbì ní pé kó kálukú máa tajà rẹ̀. Ìdí tó jẹ́ káwọn náà fọkànbalẹ̀ nìyẹn.
Wọn á sọ fún yín tó fi wá wò?
Ó sọ kan fún wa tán ti wá wò ó, wọn sọ kan fún wa tán ti wá wò ó. Àkàtà rí pé katakata ṣàdé lánàá ṣe tí wọ́n sáà ń hu, tí wọ́n ń gbé tìdítìdí, wọ́n sì yìnbọn.
Kí ni a fẹ́ kí ìjọba ṣe fún yín?
Kí wọ́n help mi tó mo lè yáwó gba kọ̀ńténà yẹn ni. Wọ́n dákun tó Ọlọ́run kan ṣàánú mi.